Aláròye máa wí o.
Wọ́n dájọ́ ikú fún olókàdá márùn-ún tó ṣa awakọ̀ táìsì ládàá pa nìbàdàn. Kò sí bí àánú àwọn olókàdá náà kò ṣe ní í ṣe ènìyàn nígbà tí ilé-ẹjọ́ dájọ́ ikú fún géńdé-kùnrin márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn tí adájọ́ ti kọ́kọ́ sọ ọ̀kọ̀ọ̀kan wọn sẹ́wọ̀n ogógún ọdún. Ṣùgbọ́n béèyàn bá gbọ́ àlàyé ẹ̀ṣẹ̀ tí wọ́n torí rẹ̀ dá wọn lẹ́jọ́ ikú, lọ́gán ní tọ̀hún yóò bẹ̀rẹ̀ sí ní tọrọ àforíjì, nítorí ọ̀rọ̀ ńlá làwọn èèyàn náà dá. Níṣẹ́ ni wọ́n gbìmọ̀-pọ̀ pa awakọ̀ táìsì kan nílùú Ìbàdàn. Ṣíṣá ni wọ́n ṣá a ládàá yánnayànna títí tó fi kú mọ́ wọn lọ́wọ́. Orúkọ àwọn ọ̀daràn márààrún ọ̀hún ní Ṣẹ́gun Taiwo, ẹni ọdún 36, Kẹ́hìndé Adémọlá, ẹni ọdún 46, Yahaya Adeniyi, ẹni ọdún 55, Chinonso Samson, ẹni ọdún 41, àti ọkùnrin ẹni ọdún 32 kan tó ń jẹ́ Ọ̀pádọ̀tun Michael. Ní nǹkan bíi aago 8:30 lálẹ́ ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2024 níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé nígbà tí àwọn ọ̀dájú èèyàn náà bínú ṣa awakọ̀ táìsì ọ̀hún tó ń jẹ́ Hakeem Shittu ládàá pa nítorí pé ó fi mọ́tò kọ lu olókàdá ẹgbẹ́ wọn pẹ̀lú èrò méjì tí onítọ̀hún gbé sẹ́yìn alùpùpù rẹ̀ ládùúgbò Arúlógún níjọba ìbílẹ̀ Akinyẹlé nìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Látìgbà náà níjọba ti gbé àwọn ọ̀daràn wọ̀nyí lọ sí kóòtù, tí wọ́n sì ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ lórí ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní í ṣe pẹ̀lú ìwà ọ̀daràn níwájú onídàájọ́ Oyeyèmí Ajayi tilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ládùúgbò Ring Road nílùú Ìbàdàn. Nígbà tó ń ròyìn bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe wáyé ní kóòtù, agbẹjọ́rò ìjọba tí í ṣe olùpẹ̀jọ́ ọ̀ràn yìí, Amòfin KK Ọlọ́ṣọ́, ṣàlàyé pé lẹ́yìn tí onímọ́tò yẹn kọ lu olókàdá tó gbé èrò méjì sẹ́yìn yẹn tán, àwọn olókàdá ẹgbẹ́ rẹ̀ ṣùrù bò ó, wọ́n ní dandan ni kó tọ́jú àwọn èèyàn náà tó fara pa. Ẹgbẹ̀rún lọ́nà 50 náírà, ìyẹn ₦50,000, ni wọ́n béèrè fún fún ìtọ́jú olókàdá yẹn nílé ìwòsàn, ṣùgbọ́n ẹgbẹ̀rún 8 náírà péré ló rí fi sílẹ̀. Ìyẹn ló di wàhálà tí àwọn olókàdá ṣe sọ wípé àwọn kò ní jẹ́ kó lọ. Awakọ̀ yẹn gbìyànjú láti sá mọ́ àwọn olókàdá náà lọ́wọ́ láti lè bọ́ nínú wàhálà tí wọ́n ń bá fà. Ìyẹn gan-an ló wáá di wàhálà rẹpẹtẹ, nítorí nígbà tí ọwọ́ àwọn márààrún tá a gbé síwájú kóòtù wọ̀nyí tẹ̀ ẹ́, àdá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní í ṣá a títí tó fi kú. Iwájú ìta ọ̀kan nínú àwọn tá a pè lẹ́jọ́ wọ̀nyí ni wọ́n ti bá mọ́tò Ọ̀gbẹ́ni Shittu tí wọ́n pa yìí nígbà tí àwọn ọlọ́pàá ń ṣèwádìí ìṣẹ̀lẹ̀ yìí lẹ́yìn tí wọ́n ti fi ìròyìn náà tó wọn létí. Ó ní bí àwọn ọ̀daràn yìí ṣe pa awakọ̀ náà ló lòdì sí abala 364 òfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tọdún 2000, ó sì la ìjìyà lọ lábẹ́ abala 361 pẹ̀lú abala 364 òfin ọ̀hún kan náà. Nínú ìdájọ́ kóòtù tó wáyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù kọkànlá ọdún 2025 yìí, onídàájọ́ Ajayi ti dá àwọn olùjẹ́jọ́ náà lẹ́bi ìwà ọ̀daràn. Yàtọ̀ sí ìdájọ́ ẹ̀wọ̀n 20 ọdún tó fún ẹnì kọ̀ọ̀kan wọn, adájọ́ tún dá àwọn márààrún lẹ́bi ikú. Ìyẹn ni wípé inú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n ti wà láti ọdún 2024 tí wọ́n ti bẹ̀rẹ̀ ẹjọ́ ọ̀hún náà ni wọn yóò ti lo gbogbo ìgbésí ayé wọn títí tí wọn yóò fi jáde láyé. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.